Lẹ́lẹ́ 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 ló ń fẹ́. Yorùbá nation, no going back, no going back. Yorùbá ń fẹ́ ju ti Nigerian flag lọ, torí pé lẹ́lẹ́ ni ó ń fẹ́, ó ń fẹ́ lẹ́lẹ́ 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 ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Bẹ́ẹ̀ni, Yorùbá nation, self-determination is an inalienable right. Right wa ni, kò dẹ̀ sẹ́ni tó lè gba right yẹn. Wọ́n lè gbìyànjú bọ̀ lè gba right yẹn. Bọ́ fẹ́ bọ́ kọ̀, Yorùbá nation máa wáyé. Sọ fún ẹ̀, wọ́n lè delay ẹ̀, wọ́n lè delay ẹ̀ fúngbà díẹ̀, wọ́n kàn lè delay ẹ̀ fúngbà díẹ̀ ni. Àwa la dẹ̀ ní sí àgbẹ̀yìn, wàláì sí àgbẹ̀yìn, àwa la ní sí àgbẹ̀yìn. Koiki Media, bringing the world closer to your doorstep. Àwa ń lọ Nigerian High Commission, à ń lọ ṣe broadcast wa láti bẹ̀. Ìrẹ́ ní first, aago 10, 42 minutes past 11 o'clock fi lọ. Train mo fẹ́ wọ̀ ló ń dé yẹn. Máa ṣe máa gbé àsíá yẹn káàkiri nìyẹn tó bá yá. O mọ̀ pé àwa ní ìran ọmọ aládé, àwa ń jẹ gbogbo, àwa lábẹ́ shit hole country tó ń pè Nàìjíríà. 63 years, 63 years, Nàìjíríà kò níná. Ẹ ẹgbẹ́sẹ̀ jọ. 63 years, Nàìjíríà ò níná. Ẹ ní ká dúró ti Nàìjíríà. Nàìjíríà ò ṣìwọ̀, ẹ yá wèrè. Nàìjíríà kọ́, Nàìjíríà ní Yorùbá nation, no going back for life. Ẹni máa kú pàdé, ẹni máa pa ni. Àwa la ní sí àgbẹ̀yìn. Nigeria is a shit country, controlled by the West. It's the West that is controlling Nigeria. After the fraudulent independence, give us a fraudulent independent called Nigeria. 350 ethnic groups, you lock them together and call it Nigeria. What kind of country is that? The English people is different from the Scottish. The Scottish is different from the Welsh. The German doesn't like the French. The French doesn't like the Italian. So that is why we are saying self-determination is a right, is an inalienable right. Just like the Scottish people want the same right, the Welsh people want the same right. The Scottish want to break away from the union called Great Britain. So, boom, Koiki Media, bringing the world closer to your doorstep.